MEHDA on the mix.
Àbíbá Akórèdé, ọmọ Ìyálóde àgbáyé, it's your birthday. Àbíbá Akórèdé, ọmọ lọ́jọ́ bí òmò kí ọ dáadáa. Ọmọ Ìyálóde àgbáyé, ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. 25th of April, àyájọ́ tàbí ọ̀nà. Happy birthday to you, olóríire. Arẹwà obìnrin, looking like an angel. It's all about you. Happy birthday to you. It's your brand new year. Welcome to your new age. Àbí bọ́mọ lọ́jọ́ ìbí mọ̀ dá gòjògòjò dáadáa. Because it's your birthday. Happy day. Àbíbá Akórèdé, ọmọ Ìyálóde àgbáyé, it's your birthday. It's a happy day. Yeah. Àbíbá lẹ́yìn lọ́jọ́ ìbí òun kájọ dúpẹ́ lọ́wọ́ oníbú ọ̀rẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Aláùsá tì lórí òun. Òun mọ́dún tuntun agbára òun máa dẹ́kọ̀ọ́ rárá. Kò pápá jùlọ lọ́ọ̀yà lóde àgbáyé. Àbíyé ọ̀la màmá tó tọ́jú. Ó lábí àmọ́ tòótọ́ ní girama o. Ìyálóde àgbáyé, ẹ máa pẹ́ fún wa. Ẹ túbọ̀ dàgbà dògbò láyé ọ̀dẹ̀ nìkan jùlọ. Láti kékeré jòjò lẹ ti tọ́jú. Àbíyọ̀lá màmá, ẹ ó jẹun ọmọ. Ìyálóde àgbáyé, ẹ ṣé o. Thank you so much for coming. Àbíbá Akórèdé, ọmọ Ìyálóde àgbáyé, it's your birthday. Àbíbá gbóhùn mi lónìí ó wà tẹ́lẹ̀ látẹ̀kọ̀ dájú dandan ni. Wo ní báwọn kan chukú láyé ipò jíjó dẹ̀ ní mú ọ lọ. Gbogbo tó ń bẹ lọ́kàn rẹ láti ṣe fún Ìyálóde dẹ̀ sì máa ṣe. Ikú oníṣẹ́ ọ lọ́wọ́ ṣẹ́ ìgbà tó bá fẹ́ ṣe rere. Ọ̀nà ńlá fún wọn ṣùgbọ́n àbíbá wa la lóyọ. Àjò náà ló wà yìí ó dandan wá kéré oko délé. Ọdún tuntun tó ṣe lónìí àjọ̀dún rèé fún ọ. Ìbẹ̀rẹ̀ ọdún tuntun, ìbẹ̀rẹ̀ ohun rere ni fún ọ. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Àbíbá Akórèdé, ọmọ Ìyálóde àgbáyé, it's your birthday. Ọjọ́ bí rẹ̀ gangan lẹ́lì jẹ́ ọmọ yàbí ọ̀là kò kí ọ dáadáa. Ọmọ Ìyálóde àgbáyé, it's your birthday.